Ẹ káàsán, ẹ káàbọ̀ sí ìròyìn àgbáyé ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio tẹ́tí náǹfààní láti máa wò wá kedere. Ṣáájú ìròyìn àgbáyé ọ̀hún, ẹ jẹ́ á kọ́kọ́ mú kókó rẹ̀ wá sí tìgbọ̀yìn. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí Àwùjalẹ̀ àti Aláké nílẹ̀ Ẹ̀gbá. Ikọ̀ ológun ojú omi orílẹ̀-èdè Nàìjíríà yan àwọn 67 sípò àgbà tuntun lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn okòwò. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni lórílẹ̀-èdè yìí ti ṣe é ní ọ̀ranyàn fún àwọn iléeṣẹ́ ìkànsíra ẹni láti máa tètè dá àwọn oníbàárà wọn lóhùn. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ọlọ́pàá kan tó yìnbọn pa ọ̀dọ́mọdékùnrin kan ní orílẹ̀-èdè France tọrọ àforíjì látàrí bí ìkọlùkọgbà ìfẹ̀hónúhàn bó ṣe ń tẹ̀síwájú wọ ọjọ́ kẹta. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin wọ́n ti sún sókè pẹ̀lú ìgbésẹ̀ kan nínú òdiwọ̀n eléyìí tí àjọ FIFA tí wọ́n ṣe òdiwọ̀n rẹ̀. Bí a bá lọ, bí a bá padà dé, ìròyìn àgbáyé yóò wá dé sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́. Ẹ káàbọ̀ padà. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́ báyìí ní ìkànnì Àlìámọ̀yé TV and Radio. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ní àná ọjọ́bọ̀ Thursday ló ṣe àbẹ̀wò sí ọba Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú, ìyẹn Ọba Síkírù Adétọ̀nà, pẹ̀lú ọba Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Aláké ti ilẹ̀ Ẹ̀gbá. Nígbà tí Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó ń sọ̀rọ̀ ní ààfin Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú náà ni Aláṣẹ Tinubu ti sọ pé ọ̀rọ̀ eléyìí tí àwọn ọ̀rọ̀ eléyìí tí òun sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìdánimọ̀ ní àkókò ètò ìpolongo ìbò òun, tí òun fi ń sọ pé èmi ló kàn, eléyìí eléyìí, gbogbo àwọn ọ̀rọ̀ náà, òun sọ àwọn ọ̀rọ̀ yìí láti lè fi mú ìtura bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé òun ṣe eléyìí ní bí ẹ̀mí ṣe darí òun sí ọ̀nà ọgbọ́n àti ìlanilọ́yẹ̀ fún ìpinnu ni o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe òun ní bàbá èmi ló kàn lákòókò yìí, ó ní òun ṣe eléyìí láti lè rí i dájú wípé ìtura ó tún wà lápá ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ, ó ní tí a bá wo ní àkókò tí ètò ìdìbò náà tó ń bọ̀ lọ́nà, ọ̀rọ̀ owó ṣòwò ó gbòde kan léyìí tó túmọ̀ sí wípé ó fẹ́ dàbí wípé àwọn nǹkan kan kún ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n òun fi ọgbọgbọ́n òun fi ṣe ìtùnú sí gbogbo àwọn ìṣòro àti ìpèníjà eléyìí tó yọjú ní àkókò ètò ìdìbò náà ni. Nínú lákòókò tó ṣe àbẹ̀wò sí Aláké nílùú Abẹ́òkúta náà ni Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tún sọ lọ́rọ̀ wípé kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ká lọ fọkàn balẹ̀, nítorí wípé ìṣèjọba òun lákòókò yìí yóò mú ìdẹ̀rùn àti ìtura dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Buhari kò sọ fún Tinubu wípé kó má yẹ àwọn tí wọ́n bá a ṣiṣẹ́ pọ̀, kí wọ́n má yẹ̀ wọ́n wò. Garba Shehu náà ló sọ eléyìí. Agbẹnusọ fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò, ìyẹn Muhammadu Buhari, ìyẹn ẹni tí ó gbẹnusọ fún náà, Garba Shehu, ló sọ báyìí wípé Muhammadu Buhari kò sọ fún Tinubu, Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wípé kó má ṣe ìyẹ̀ lọ́wọ́ wo àwọn tí wọ́n jẹ́ alákòóso tàbí gbogbo àwọn òṣìṣẹ́ eléyìí tí wọ́n ṣiṣẹ́ ní inú ìṣèjọba tí wọ́n ṣiṣẹ́ kọjá pẹ̀lú Muhammadu Buhari. Ó ní ààyè wà fún Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu láti yẹ gbogbo àwọn tó bá fẹ́ yẹ̀ lọ́wọ́ wò, kó yẹ̀ wọ́n wò lọ́wọ́ finifini bóyá ọwọ́ wọn mọ́ àbí kò mọ́. Shehu ló sọ eléyìí ní àná Ọjọ́bọ̀ Thursday gba orí ẹ̀rọ ìkànsíra ẹni tí abẹ́yẹfò rẹ̀ eléyìí tá a mọ̀ sí Twitter, tó sì ṣe lálàyé wípé gbogbo bí àwọn kan ṣe ń sọ pé aláṣẹ Tinubu wípé kò fẹ́ ṣe àyẹ̀wò ọwọ́ àwọn tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Buhari, ó ní kò sí nǹkan tó jọ eléyìí o, ààyè wà láti yẹ̀ wọ́n lọ́wọ́ wò, kódà kó má jẹ́ ọwọ́ nìkan, kó jẹ́ gbogbo ara ló fẹ́ yẹ̀ wò, ààyè wà láti yẹ̀ gbogbo wọn wò. Léyìí tó sì jẹ́ wípé nígbà tí Tinubu àti Buhari tí wọ́n pàdé pọ̀ ní ọjọ́ ajé Monday ní London, kò sí ẹnì kankan tó wà nínú ibi tí wọ́n ti jọ ń sọ̀rọ̀ pọ̀ nínú ìyàrá tí wọ́n ti jọ ṣe ìpàdé ọ̀hún. Garba Shehu náà ló sọ eléyìí wípé ìròyìn ẹlẹ́jẹ̀ gbà òun ni àwọn tí wọ́n ń gbé káàkiri wípé Buhari sọ fún Tinubu wípé kó má yẹ ẹnikẹ́ni lọ́wọ́ wò. Ikọ̀ ológun orí omi lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigerian Navy náà ni wọ́n ti tún yan àwọn 16 mìíràn, ni wọ́n ti yan àwọn 56, 56 sípò àgbà mìíràn báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, lérògbà láti tún lè mú ìṣèjọba rere bá ìjọba tó wà lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ lákòókò yìí. Eléyìí ló wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ẹni tí ó jẹ́ Emmanuel Ogala tó gba ìjọba lọ́wọ́ Awal Gambo gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn ikọ̀ ológun ojú omi náà. Agbẹnusọ fún àwọn ikọ̀ ológun ojú omi ọ̀hún, Adédọ̀tun Ayọ̀ Vaughan náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀. Olúṣọlá Òkè ti bẹnu àtẹ́ lu gbogbo àwọn tí wọ́n ń sọ pé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú ó ti kú o. Ẹni tó jẹ́ ògbóná gbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, ìyẹn Olúṣọlá Òkè náà ló ti bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri wípé gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akérédolú wípé ó ti kú. Gẹ́gẹ́ bí Òkè ṣe sọ, ó ní gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ náà káàkiri, bá a bá máa pè wọ́n, ká pè wọ́n ní ìka ènìyàn, nítorí wípé ń ṣe ni wọ́n ń ro ikú ro ẹni ẹlẹ́ni láì ṣe wípé ó kú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò gómìnà náà, yẹn Olúṣọlá Òkè, ló sọ eléyìí wípé gbogbo ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn kan ń gbé káàkiri wípé gómìnà Rotimi Akérédolú ti kú, ó ní ìkà gbáà nírú àwọn èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló sọ pé gómìnà Akérédolú ọjọ́ 21 náà ló gba àyè rẹ̀ láti fi lọ fún ìsinmi ìtọ́jú ara rẹ̀. Ìròyìn àgbáyé náà ló sì ń dé sí etí gbọ́yìn ní ìkànnì Àlìámọye TV and Radio tẹ̀sí náà fàní láti máa wò wá gbọ́ wá kedere lákòókò yìí. Kí tá a bá lọ tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèrè àti ìròyìn eré ìdárayá náà láò máa mú wá sí etí gbọ́yìn. Ẹ kú ìkàlẹ̀, ẹ má tí ì yí kúrò ńbẹ̀. Ẹ káàbọ̀ padà. Ìròyìn okòwò. Àjọ tó ń rí sí iléeṣẹ́ ìkànsíra-ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigerian Communication Commission náà ni wọ́n ti sọ báyìí wípé gbogbo àwọn iléeṣẹ́ ìkànsíra-ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ máa rí i dájú wípé wọ́n ń dá gbogbo àwọn oníbàárà wọn lóhùn láàárín 30 ìṣẹ́jú tí wọ́n bá ń dé sí iléeṣẹ́ wọn, ẹ̀ka iléeṣẹ́ wọn gbogbo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí náà ni àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra ẹni lórílẹ̀-èdè Nàìjíríà náà ló fi léde wípé kí gbogbo àwọn iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkànsíra ẹni lórílẹ̀-èdè yìí kí wọ́n tètè máa dá àwọn oníbàárà wọn lóhùn.
Ìròyìn ilẹ̀ òkèrè. Ọlọ́pàá kan eléyìí tó yìnbọn ṣekú pa ọ̀dọ́mọdékùnrin ọmọ ọdún 15 kan náà lákòókò eléyìí tí wọ́n mọ̀ eléyìí tá a mọ̀ sí orírìn náà ni ọlọ́pàá náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn mọ̀lẹ́bí ọ̀dọ́mọdékùnrin eléyìí tó yìnbọn pa náà wípé kí wọ́n dákun dábọ̀, kí wọ́n má bínú sí òun fún ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ yìí, léyìí tí agbẹjọ́rò rẹ̀ tó sọ pé ìfẹ̀sùnkàn eléyìí tó ní ṣe pẹ̀lú ìṣekúpani náà kì í ṣe wípé ọlọ́pàá náà mọ̀ọ́mọ̀ bẹ́ẹ̀, kí àwọn mọ̀lẹ́bí ọ̀dọ́mọdékùnrin yìí kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fi èdénú, léyìí tó sì jẹ́ pé wàhálà àti ìkọlùkọgbà ló ń bẹ́ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè France láyé agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀, léyìí tó sì ti ń wọ ọjọ́ kẹta tí ìkọlùkọgbà ọ̀hún tó ti bẹ̀rẹ̀ báyìí látàrí ìfẹ̀hónúhàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin náà ni wọ́n ti gòkè àgbà sí ìpele kan ní òdiwọ̀n àjọ tó ń rí sí ọ̀rọ̀ bọ́ọ̀lù gbígbá ní àgbáyé, ìyẹn àjọ FIFA. Lánàá òde yìí, ọjọ́bọ̀ Thursday náà ni wọ́n fi eléyìí léde tí àjọ FIFA tí wọ́n fi léde sí orí ẹ̀rọ ayélujára wọn eléyìí tá a mọ̀ sí wẹ́bsáìtì wọn, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé Jose Peseiro náà tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin náà ló ti jẹ́ kí ipò tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà wà láti ipò 40 bọ́ sí ipò 39 báyìí, léyìí tó sì jẹ́ wípé ní gbogbo àgbáyé náà ni ipò náà ló wà. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí a tún mú àwọn kókó inú ìròyìn ọ̀hún wá fún yín lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí Àwùjalẹ̀ àti Aláké. Ikọ̀ ológun ojú omi orílẹ̀-èdè Nàìjíríà yan àwọn 67 sípò àgbà tuntun lórílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn okòwò. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra-ẹni lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣe lọ́ranyàn fún àwọn iléeṣẹ́ ìkànsíra-ẹni gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà láti tètè máa dá àwọn oníbàárà wọn lóhùn. Ìròyìn ilẹ̀ òkèrè. Ọlọ́pàá tó yìnbọn pa ọ̀dọ́mọdékùnrin kan ní orílẹ̀-èdè France tọrọ àforíjì látàrí bí ìkọlùkọgbà ìfẹ̀hónúhàn bó ṣe ń tẹ̀síwájú wọ ọjọ́ kẹta. Ìròyìn eré ìdárayá. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnrin ti sún sókè pẹ̀lú ìgbésẹ̀ kan nínú òdiwọ̀n àjọ FIFA. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé àríṣe láríkà, àríkà sì ní bàbá ìrègùn. Ohun tó bá ṣe lénìí, òun náà láòròyìn rẹ̀ lẹ́yìn wọ́ọ̀la tó bá lọ tán. Rí i dájú wípé ó yan rere láàyò láti máa ṣe ní ìgbà gbogbo. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Olúwafisáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abidat Tawhid tí wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn àgbáyé ọ̀hún. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn wá sí tí gbọ̀yìn. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ní sí wa ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé, kárí oko, kí gbogbo àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa pẹ̀lú àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ẹ ṣeun.